A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa nílé lóko nírìn àjò. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní gbà fún èṣù láti sọ̀kò ìbànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ gbọ́, fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè bá a darapọ̀ mọ́ àwọn tí yóò máa jẹ àǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan-ò-jọ̀kan àti ní àjààbalẹ̀, àti pé tí a bá gbé apá kejì jáde, ẹ ó lè ní àǹfààní pẹ̀lú àwọn tí yóò tiẹ̀ kọ́kọ́ rí wò. Ohun tí Ọlọ́run ọba mi òkè gbé àwa kalẹ̀ ń bí fún náà ni pé ká máa mú eré orí ìtàgé wá sójú móhùnmáwòrán yín ní àjààbalẹ̀ ní kété tí ó bá ti jáde. Tí ẹ bá ti darapọ̀ mọ́ wa níbí, ẹ ó máa tètè rí eré orí ìtàgé tí a bá gbé jáde wò. Ẹ gbọ́, Iskilu ti jáde sí Àpáta TV, òun ni mo mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ jẹ́ ká parapọ̀ ká lọ wo Iskilu ní Àpáta TV. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló wà ńbẹ̀. Ẹ gbọ́, àwọn adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú, àwọn òṣèré tó gbayì tó gbẹ̀yẹ, eré tó kọ́ni lọ́gbọ́n tó lani lọ́yẹ̀, bẹ́ẹ̀ ni tó kọ́ni lọ́gbọ́n ni pẹ̀lú eré tọmọdé lè wò tágbà lè wò ni. Adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú ni. Ohun tí Ọlọ́run ọba mi òkè kúkú gbé àwa kalẹ̀ ń bí fún náà ni pé ká máa dẹ́rìn pé aráalé. Bẹ́ẹ̀ ni tá a bá wá ti ń múnú aráalé dùn, Ọlọ́run ọba mi òkè kúkú ní bàwá náà nínú jẹ́. Ẹ sí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ni àwọn rí tínú wa ń dùn, bẹ́ẹ̀ ni àwa ni ẹ̀yin náà rí tínú wa ń dùn. Ọlọ́run ọba mi Èdùà òkúkú wá ní gbàfésù láti banú ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Ẹ gbọ́, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ wo Iskilu náà, kí a padà wá, kí a wá sí comment section, kí ẹ dárúkọ àwọn actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí ohun tí ẹ̀yin ti ẹ̀ rí nípa eré Iskilu yìí. Èyí ni yóò wú wa lórí láti lè tètè gbé apá kejì jáde. Èyí ni yóò yá wa lára láti lè mọ̀gbà tí a ó gbé apá kejì jáde, nítorí pé ìdùnnú aráalé báyìí ó náà kúkú ni ìdùnnú wa. Bí kò sí ẹ̀yin olólùfẹ́ wa, kò sí àwa. Ẹ̀yin báyìí ni à ń rí tí apá wa fi ń yá, bẹ́ẹ̀ yẹn ni ilẹ̀ ń wò wá torí wa fi ń wú. Ọlọ́run ọba mi Èdùmàrè, ó ti ń dùn, kò ní bàjẹ́ o. Ìgbà ilé wa yóò máa lé, àwo ilé wa yóò máa lé. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní eré orí ìtàgé wa ní àjààbalẹ̀. Bẹ́ẹ̀ ni àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Igbá ilé wa yóò máa lé o, àwo ilé wa yóò máa lé. Igbá àti àwo nìkan kọ́ la fẹ́ kó máa lé. Owó, ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀ lọ́lọ́run ọba mi òkè yóò fi ta wá lọ́rẹ. Àbúrò ilé wa yóò bí wẹ́rẹ́ o, bẹ́ẹ̀ ni àgàn ilé wa yóò tọwọ́ àlàbòsùn èyí tó ti bí òní yàn kú láṣẹ Èdùà. Ẹ ṣé